Bọ́nà bá jìnnà jìnnà àdópin o, àti sáré àdópin aré, a máa ti jìyà àdópin ìyà o, àti súnsún àti kan ògiri, ó má dìgbẹ́yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o, bẹ́ẹ̀ ni o.
Ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé, ayé òní kóró ká lọ dífá ọ̀run wò. Láyé náà la ó wà títa ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún akọjá òkùnkùn ájímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ó di láéláé pọ́n gbá, ó mà di láéláé pọ́n gbá, Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o.
Yé, ẹ dìde, ẹ dìde, dìde bí ológun, ẹ bá jàgà sílẹ̀ o, ẹ rántí àtọmọdọ́mọ, kò ní sú wa, kò ní rẹ̀ wá.
Àfi ká má jẹ́ kó sú wa, ká má jẹ́ kó rẹ̀ wá. Gbogbo bá ṣe ń gbìyànjú láti jèkuru kó tán láwo, làwọn kan tún sì ń gbọ́nwọ́ ẹ̀ sáwò. Gbogbo bá ti ń pariwo tó nílẹ̀ Yorùbá pé ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan, bẹ́ẹ̀ náà ni Ìyá Dúpẹ́ Onítìrí máa là mọ́lẹ̀ this time around. Ìyá Dúpẹ́ Onítìrí àtàwọn òmìnira 2022 ni wọ́n sà ń gbìyànjú láti rí pé àwọn truncate every effort lórí ọ̀rọ̀ tó jọ mọ́rọ̀ Yorùbá Nation. Now, mo gbọ́ díò kan lénìí, ẹ̀rù bà mí gan-an, ẹ̀rù bà mí náà kọjá bẹ́ẹ̀, torí pé nǹkan tó bà mí lẹ́rù ni pé categorically níyà yìí ṣà ń tẹnumọ́ pé àwọn ti gbàjọba already, n tó kù sí nípa àwọn fẹ́ set interim government. Ìyá Dúpẹ́ Onítìrí, mo fẹ́ bẹ̀ yín torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ìtẹ́ ń ṣe ìyẹn fi ń kó bá ọmọ Yorùbá tó ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ yín, ẹ jáwọ́ nínú àwọn nǹkan tẹ́ ń ṣe yìí. Ẹ jẹ́ ká jọ wá sí round table solution sọ̀rọ̀ Yorùbá Nation ní kẹ́ ẹ jẹ́ á wà. Gbogbo system tẹ́ ń lóyìn tó máa, Ọlọ́run má jẹ́ ká rí tí gọ́fìmẹ̀ntì máa sọ pé ó yá, ẹ lọ declare àwọn as terrorist. Treasonable felony ní tẹ́ ń ṣe ìdìtẹ̀gbàjọba náà ń pè é. Ìjọba kan wà lórí oyè, ẹ rí bó ṣe yẹ kẹ́ ẹ rìn. Ẹlẹ́yìn tí ń set parallel government, ẹ ti ń set interim, ẹ ti ní governor ní state kọ̀ọ̀kan, ẹ ti ní kinní kan ní state. Ẹ ẹ́ ń déjà wa tá a wà ní Nàìjíríà tá à ń sọ̀rọ̀ nípa movement yìí ni. Ní tí mò ń sọ kò lè yí ẹ̀yin èèyàn, àmọ́ mo fẹ́ kẹ́ ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan. Fídíò yẹn pọ̀, audio yẹn pọ̀, ṣùgbọ́n èmi ò ń ṣe ẹni tí ń bá wọn ṣe fídíò 3 hours, 4 hours. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́, ó lè ní part two o, ó lè ní part two o. Èní eléni náà máa dẹ̀ jẹ́ kẹ́ ẹ wo méjèèjì, àti part one àti part two. Màá fẹ́ kẹ́yìn náà gbọ́ nǹkan tí ìyá yìí ń sọ. Ẹjọ́ ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ ìyá yìí, tẹ́ ẹ bá wo fídíò yìí tán, ẹ pè ìyá yìí tàbí kẹ́ ẹ pè só yẹ kó rí bẹ́ẹ̀, kẹ́ ẹ bá wa bẹ̀ wọ́n kán yé balẹ̀ Yorùbá jẹ́, kán yé endanger life àwa tá à ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Yorùbá Nation. Otherwise wọ́n á kó èyí tí mò ń sọ yìí ò lè yẹ́yin kan o. Ọlọ́run má jẹ́ kíjọba yíjú padà sí wa o. Kí ni Ìgbòho tí ì sọ tí wọ́n declare ní terrorist? Àwa tá kù ní lẹ́sìn, tá kù Nàìjíríà, oníkálukú lédìké ní kábíléèrè ń tójú ẹ̀ rí níbi tí wọ́n kó wọn lọ. Àbòmíyalé ní kápẹ́ kábíléèrè pẹ̀lú nǹkan tí ìyá yìí sọ yìí, ó túbọ̀ ń bayé jẹ́ sí ni. Ẹ bá wa pò wọn àti ṣó yẹ kó rí bẹ́ẹ̀, kẹ́ ẹ bá wa bẹ̀ wọ́n kí wọ́n fi gbogbo ìwà tó ń ṣe yìí sílẹ̀. Otherwise, Barrister onímọ̀ pé mo wí tèmi àyídé o. Ẹgbọ́n tí ìyá yìí sọ.
Ìrọ̀rùn ló.
Bá dé níbi ká ṣètò ìwé ìrìnnà láìsí kọ́nu ńkọ́. Ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. Ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ló gbafẹ́? Ká ṣètò ìwé ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. Ṣètò iléègbé lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkẹ́kọ̀ọ́ lókè òkun. Pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. Fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. Tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. Níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. Wọ́n sì ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. Kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà Ṣókẹ́ni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State.
23B
Ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.pa tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn. Philippines, +639 693 550 167, Mauritius, +230 584 620 96. Ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà, +234 905 505 2472. Fox Excellence Evans Travels and Tours. Àràbà ní bàbá, ẹni abálábà ní bàbá.
Ó máa ń ṣẹlẹ̀ first spiritually, á wá wá sí physical. Ọlọ́run ti ṣe àwọn oore yìí fún wa spiritually. Ká gbé, à ń gbé ìgbésẹ̀ ní physical, ní ojú ayé, à ń gbé ìgbésẹ̀ yẹn ni ní ojú ayé ń sìn, lójú ayé tá a wà ń sìn. Kò ní dáa ká máa sọ wípé, "Ọlọ́run mú wa délẹ̀ lérí ká lè gba ìlú wa." A ti dé ilẹ̀ lérí, a ti dé ilẹ̀ ìlérí. Ọlọ́run ti gba ìlú wa fún wa. Òun náà ló dá wa bẹ́ẹ̀, òun ló fi wá sórílẹ̀-èdè tó fi wá sí. A ti dé ilẹ̀ ìlérí wa báyìí nítorí ayé ti mọ̀ wá pé nation ni wá ní bá ṣe wá ń sìn. So ayé ti mọ̀ yẹn, ìyẹn ò dàrú rárá. Èyí tó kù ká ṣe ni pé ká ní sovereignty wa, ká ṣe ìjọba, káyé mọ nation wa pẹ̀lú ìjọba. Òun ni interim government à ń sọ. Ọlọ́run ti tì wá lẹ́yìn, Ọlọ́run ti ṣoore fún wa. Nígbà tá a pọ́, Ọlọ́run ló la ọ̀nà yẹn fún wa peacefully, tá a dẹ̀ ń tọ̀, tá a ń tọ̀, tá a ń tọ̀. Ọlọ́run dẹ̀ ń jẹ́ ká wà successful bá a ṣe ń ṣe é. Ẹ wọ, Ọlọ́run ṣe ìyanu, ó ṣe ìyanu petition tó jẹ́ agreement láàárín èmi àti ọmọ Yorùbá. Tọ́lọ́run dẹ̀ ti ṣe ìyanu, agreement Ọlọ́run ti fulfill ẹ̀, ìyanu ti ṣẹlẹ̀. Ó dẹ̀ máa ṣe interim mi máa wá sí ìmúṣẹ, the last stage nìyẹn. Ayé ti mọ̀ already wípé nation ni wá, ayé ti mọ̀ yẹn. Ọlọ́run dẹ̀ bá wa ṣe ìyanu. Gbà tá a máa ṣe petition, ayé tún gbà wípé petition wa yẹn, nǹkan méjì ló dúró fún. Ó dúró fún referendum, ó dẹ̀ dúró fún petition. Àbí mélòó ni àwọn tó máa ń ṣe coup nígbà yẹn? Mélòó ni wọ́n? Wọ́n máa ṣe coup, wọ́n dẹ̀ máa control àìmọye millions. Mélòó ni wọ́n? Everybody dẹ̀ máa gbà wọ́n tọwọ́ tẹsẹ̀. Mélòó làwọn tó kọ òfin 99 tá à ń sọ yìí? Gbogbo ọmọ àpapọ̀ ìlú Nàìjíríà ń gbà yẹn, káwa Yorùbá tó kúrò ló ṣà ń lò ó. Ta ló sọ pé kò tẹ́ òun lọ́rùn? Everybody gbà náà ni. Èèyàn mélòó ló kọ́? Ó dẹ̀ wà báńdì lórí gbogbo oníkálukú. Ṣe wá wo oore tọ́lọ̀ ń ṣe fáwọn? Ẹ wá dúró oore tọ́lọ̀ ń ṣe fún wa. Ó dẹ̀ ṣe é successfully. So a ti ń gbé ìgbésẹ̀ yẹn, à ń gbé, Ọlọ́run bá wa gbé, Ọlọ́run bá wa gbé títí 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 ó fi bá wa gbé dé interim tọ́lọ́run ti ṣe ìyanu sìn. Ìgbésẹ̀ tá a fẹ́ gbé tó yẹ pé ó ń bá wa gbé, ó ń bá wa gbé, kó má bàa sí pé bóyá ìjà àbí ogun àbí òun náà la ṣáà ṣe ń gbé àwọn ìgbésẹ̀ yẹn. Láti last year òun ni ọmọ Yorùbá ti ní òmìnira. So mo ṣe sọ pé a ti dé ilẹ̀ ìlérí, ṣùgbọ́n ká lo sovereignty wa, ìjọba dẹ̀ ló lè lò á láti bẹ̀rẹ̀ ìjọba wa. Òun náà ni interim government. Nígbà tó Ọlọ́run dẹ̀ tún máa ṣe ìyanu, wọ́n tún lọ ṣàbòsí l'ECOWAS, wọ́n tún tẹ́bọ̀ ni. In fact, abstract ibi tí wọ́n ti sọ̀rọ̀ nípa Yorùbá nation, wọ́n ti fi káàkiri, ó wà lọ́dọ̀ sister mi ṣe ẹ̀kọ́ rí bẹ́ẹ̀. Mo sọ pé wọ́n á ti fi sí orí platform wọn náà. Abstract ẹ̀ wà ń ta, àti pín síta káàkiri. So kọ́mọ Yorùbá fi mọ̀ pé Ọlọ́run ti ṣe.
So àdúrà tá a máa gbà náà ni pé àwọn tí wọn ò fẹ́ kí sovereignty ìjọba Yorùbá bẹ̀rẹ̀, interim government Yorùbá bẹ̀rẹ̀, kí Yorùbá lo blueprint àtọ̀run wá tọ́lọ́run gbé fún wa, gbogbo nǹkan tí ó ń ṣe ìdúró ìdènà lórí ẹ̀, tó ń ṣe ìdíwọ́, tán rò pé àwọn ní ọkàn agbára kan táwọn ń sàlẹ̀ lórí, kí gbogbo wọn parun ti pẹ̀lú gbogbo agbára wọn, wọn parun. Ṣe jẹ́ ká gba àdúrà yẹn dáadáa. Nǹkan tó wà nílẹ̀ ni pé àwọn nǹkan tán ti sà, tán ti rò pé àwọn ń lò, wọ́n rò pé àwọn ní ìmọ̀ kan àbí kejì, àwọn lò ó against ọmọ Yorùbá, kí àyà wọn máa já, kí wọ́n máa mọ nǹkan tó ń ṣe, kán mú wọn níyè, kán máa mọ bọ́n ṣe fẹ́ lògo wọn. Gbogbo ọ̀nà ṣá tán ti fi lè fi ọmọ Yorùbá sínú òkùnkùn nípasẹ̀ iṣẹ́ burúkú tán sà, kọ́lọ́run kó bàjẹ́. Àwọn àdúrà yẹn gangan ni kó gbọ́ ọmọ Yorùbá búyọ, ká bẹ̀rẹ̀ ìjọba interim. Gbogbo nǹkan tó fẹ́ dúró lọ́nà pé kó má tètè bẹ̀rẹ̀, kó di tó ń delay ẹ̀, kọ́lọ́run kó pa gbogbo ẹ̀rùn. Àwọn prayer yẹn ni kẹ́ jẹ́ ká intensify sí, because tá a bá ní pé ẹ Ọlọ́run ti mú adélẹ̀ lérí o, àti Ọlọ́run ti ṣe yẹn, tó yẹ ká mọ̀ yẹn fọlọ́run, ká yin Ọlọ́run ni. Ó yẹ ká máa dúpẹ́ tá a bá ti ń ṣe àdúrà pé wọ́n Ọlọ́run tó bá a ṣoore ìdé bíbà ẹ̀, ó ti mú adélẹ̀ lérí, wàá bẹ̀rẹ̀ ìjọba ìmọ́lẹ̀ nínú ìgbésí ayé ọmọ Yorùbá, jẹ́ kí n tẹ́rẹ̀ ìjọba ìbẹ̀rẹ̀ wọ Ọlọ́run. So àyìn Ọlọ́run àti appreciate ẹ̀ pé Ọlọ́run ó ṣe obi tó mú tó ṣe dé fún wa yìí o, but a mọ̀ pa aláṣepé ní wọ Ọlọ́run bàbá ṣe àṣepé. Gbogbo ayé ti mọ̀ wá sí nation àti wà lórí ilẹ̀ òmìnira wa, ṣùgbọ́n ká wá bẹ̀rẹ̀ ìjọba, káyé lè mọ̀ pé nítòótọ́ àti dúró as a sovereign country. Ọlọ́run wá bá wa ṣe. So àdúrà yẹn ni kẹ́ jẹ́ kí á tẹnumọ́. And àwọn gbogbo àwọn Christians, Muslim àti àwọn traditional tó ní ìgbàgbọ́ nínú Ọlọ́run, tí wọ́n dúró ní mímọ́, kò sẹ́ni tó mọ́, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹ̀dá wọ́n gbìyànjú dúró láti dúró ní mímọ́, ọwọ́ mímọ́, àyà mímọ́, tí wọ́n ò jẹ́ kí aburú kó pọ̀ nù ayé wọn, tí wọ́n ò jẹ́ kí àwọn dàbí ẹni tó jẹ́ àgbàyà tí ò ní tìjú tó ń ba ayé jẹ́, tí wọ́n dúró tán lórí òtítọ́, tán dẹ̀ nífẹ̀ẹ́ ọmọ Yorùbá gidigidi. Ẹ jọ̀ọ́, ẹ lo gbogbo spiritual gift tọ́lọ́run fún yín fọ́mọ Yorùbá níbi tá a dé yìí. Gbogbo nǹkan tọ́lọ́run fún yín ní gift, ẹ dìde, ẹ lò ó. Ẹ bá gbogbo nǹkan tẹ́ lè bá sọ̀rọ̀ pé láti pe Ọlọ́run, ẹ pe Ọlọ́run. Gbogbo orúkọ Ọlọ́run tẹ́ mọ̀, ẹ fi pe Ọlọ́run. Gbogbo ohun tọ́lọ́run fi àṣẹ ẹ̀dá, ẹ sọ fún kó gbóhùn Ọlọ́run, kó ṣe tọmọ Yorùbá ní dáadáa. Àwọn tó dẹ̀ fẹ́ ṣaburú sọmọ Yorùbá, kán pa gbogbo wọn run. Ẹ jẹ́ àdìde. Ẹyọ kan tó kù yìí, ẹ ti rí i pé ibi stage tó milẹ̀ gidi ni, tí wọ́n ti mọ̀ pé final nìyẹn, kò sí mọ́, final final nìyẹn, kò sí nǹkan mímọ́. So ṣe mọ̀ pé at that stage wọ́n á fẹ́ gbé ogun gidi gan. Wọ́n dẹ̀ mọ̀ pé àwọn máa tẹ́ náà ni, àwọn máa parun pẹ̀lú àṣẹ tí Ọlọ́run, tó Ọlọ́run ló rìnrìn àjò ẹ̀, èèyàn kò dẹ̀ lè dènà Ọlọ́run. So gbogbo àwa Christians, ẹ jọ̀ọ́, gbogbo àwọn mùsùlùmí òdodo, Christian òdodo, àwọn traditional òdodo tó jẹ́ mímọ́ mímọ́ funfun, ẹ dìde. Gbogbo spiritual gift Ọlọ́run fún yín pátá, ẹ lò fọ́mọ Yorùbá o. Ọmọ Yorùbá dẹ̀ máa mọ̀ fún yín. Ẹ jọ̀ọ́, ẹ dìde pẹ̀lú àṣẹ tí Ọlọ́run. Àdúrà gbogbo àgbà, àdúrà àwọn ọ̀tá wa ni ò ní gbà pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ọlọ́run ò tiẹ̀ ní gbóhùn wọn ni lágbára Ọlọ́run. Ká dẹ̀ tó sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ interim, mo fẹ́ ká sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àwọn armed forces wa. Ó yẹ kí àwọn interim kan ti bẹ̀rẹ̀. Mo máa introduce structure interim sí wa ní èní. A máa sọ nípa ẹ̀ dáadáa, ó máa yé àwa tá a dúró lórí òtítọ́ ni o, tọ́lọ́run ti yàn wá ní o. Ó máa yé wa dáadáa irú ìjọba tó ń jẹ́ ẹ̀kọ́ ń gbọ́ interim. Mo máa ṣe àlàyé ẹ̀ lálẹ́ yìí fún yín. Ṣùgbọ́n àkọ́kọ́, mo fẹ́ sọ̀rọ̀ nípa àwọn armed forces wa. By the fact pé Yorùbá ń contribute a lot sí resources, owó revenue Nigeria. So by that, tó dẹ̀ jẹ́ pé budget tó máa ń fún armed forces ó máa ń pọ̀ gan, defence ó máa ń pọ̀. So training tán bá fún ọmọ Yorùbá tó wà ní armed forces, àjẹmọ́nu wa ni, ẹ̀tọ́ wa ni.
Tí ò tiẹ̀ tún tó pàápàá, torí a mọ̀ pé wọ́n fún wọn ní ipò àti ìgbésí ayé tó dáa níbẹ̀. But a mọ̀ pé pẹ̀lú àtìlẹyìn Ọlọ́run sìn ní Yorùbá Nation, àwọn náà máa mọ̀ pé nítòótọ́ Ọlọ́run yọ̀ǹda iṣẹ́ yìí fáwọn, ó dẹ̀ ń pẹ́ àwọn lérè tó dáa. A tún ti yọ abstract jáde tó dàbẹ́ pé àwọn ológun wa, wọn ò mọ̀ pé right àwọn ni. Ó wà nínú abstract yẹn, ó wà inú kinní gangan láti yọ jáde, lẹ́tà àtakọ sáwọn governors ilẹ̀ Yorùbá àtàwọn speakers. Inú ẹ̀ láti fa abstract yẹn jáde. Wọ́n pín yẹn náà káàkiri, toró sọ níbẹ̀ pé ó yẹ kí àwọn ọmọ Yorùbá tó wà ní barracks kan take over gbogbo barracks yẹn automatically láti lè protect and defend ilẹ̀ Yorùbá àti territorial integrity ilẹ̀ Yorùbá. Ẹ̀tọ́ wọn ni o. Ìyẹn ń ṣe mutiny o, ìyẹn ń ṣe pọ́n ṣe kú o, kò ń ṣe pọ́n ṣe kú rárá rárá, torí wọn ò gbàjọba lọ́wọ́ ẹnikẹ́ni. Ìjọba Nàìjíríà sì ń ṣe ìjọba Nàìjíríà lọ. Ìyẹn ìjókòó ìjọba Nàìjíríà sì wà ń bẹ̀, àwọn tó ń ṣe sì wà ń bẹ̀. Èèyàn kankan ò dá sí ìjọba Nàìjíríà rárá, á dá sí wọn, kò sí nǹkan tá a ní ṣe pẹ̀lú wọn. So tí ọmọ Yorùbá bóyá tó bá jẹ́ the most senior tó take over barrack ẹ̀, ìyẹn ń ṣe mutiny, kò gbàjọba lọ́wọ́ anybody. Ó actually ṣe nǹkan tó yẹ kó ṣe lọ́ndà signatory right to self-determination ni àti right to self-defence àti right of indigenous people. Ó ṣe ẹ̀tọ́ ni, torí nation ní Yorùbá, orílẹ̀-èdè ní Yorùbá. Ó dẹ̀ ní ẹ̀tọ́ toró ti wà nú ẹ̀, ó wà nú ẹ̀ pàápàá pé àní kankan ṣe mọ́ pẹ̀lú Nàìjíríà wà ń bẹ̀. The only thing tó sì ṣe tó sì dàbí ẹni pé bóyá àkínná ń sọ ṣèbí ọlọ́pàá wà ń bẹ̀, nǹkan tó sì ṣe ní pé àti ìgbé tiwa jáde. Power must change hands. Òun láti ìwọ láti kúrò kí mi bọ́ sí ó tàn. So gbogbo ìjayà, iyèméjì, gbogbo nǹkan bẹ́ẹ̀, ó yẹ ká mú kúrò. Àwọn armed forces wa náà, ó yẹ kán mú fear, intimidation, ó yẹ kán mú kúrò. Orílẹ̀-èdè, orí ìran wọn ní ilẹ̀ ìran wọn ní, kì í ṣe mutiny o, kò dẹ̀ ń ṣe coup rárá rárá. Ìyẹn ń ṣe coup. Coup ni pé o fẹ́ gba ìjọba, àti àìmọye coup tá a ti rí náà. Wọ́n fẹ́ gba ìjọba lọ́wọ́ ìjọba kan ní. A gbàjọba lọ́wọ́ ẹnikẹ́ni o, a dá sí ìjọba kankan rárá, a béèrè lọ́wọ́ ìjọba kankan rárá àtọ̀. A dá sí ìjọba Nàìjíríà, ìjọba Nàìjíríà wà ń bẹ̀. Àìmọye orílẹ̀-èdè bẹ́ẹ̀ káàkiri àgbáyé tẹ́ pé ìgbà táwọn tó kúrò ń bẹ̀ kúrò, àwọn orílẹ̀-èdè yẹn sì wà ń bẹ̀. Sọ àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà sì wà ń bẹ̀, Yorùbá ló kúrò. Àbí nation nation ṣáà ni wá, nǹkan táyé mọ̀ ní nation, orílẹ̀-èdè ni wá. Ọlọ́run dẹ̀ ti bá a ṣe ìyanu, gbogbo àgbáyé ti mọ̀. Ayé dẹ̀ ń retí pé ká bẹ̀rẹ̀ ìjọba wa. Gbogbo ogun ìjayà ìjayà yìí, kọ́lọ́run bá a ṣẹ́gun ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbàdúrà fáwọn armed forces wa náà. Gbogbo tá a bá ń ṣe ti ilẹ̀ yẹn náà, ẹ bá a gbàdúrà gbogbo ohun tán lè ti ṣe sí wọn lára, pàápàá jùlọ tán bá wọ uniform. Gbogbo ibi aburú, gbogbo ìdè, gbogbo ìjayà, gbogbo ibi tán ṣe sí wọn lára nípasẹ̀ pé wọ́n wọ uniform, nípasẹ̀ pé wọ́n ń gbé àwọn barracks yẹn, ẹ bá a ṣàdúrà fún wọn. Ẹ jọ̀ọ́, ẹ tọ́lọ́run bá tún yọ̀ǹda fún, ẹ bu omi bóyá sínú ragolis bottle or inú ike àbí inú cup. Tẹ bá ṣe ti yẹ̀pẹ̀ yẹn, ṣàdúrà sómi, tẹ bá fi mú fi bà gbogbo nǹkan tó jẹ́ ìjayà, ìbẹ̀rù, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ fi bàjẹ́. Gbogbo ọ̀nà táwọn ìkà fi ń de ọpọlọ àwọn ọmọ Yorùbá, tó fi ń fi wọ́n sínú oko ẹrú, oko ẹrú oríṣiríṣiríṣi, tí wọ́n fẹ́ káwọn èèyàn sin Ọlọ́run mọ́, tó fẹ́ kán máa sin èèyàn. Gbogbo nǹkan yẹn jọ, ẹ ṣàdúrà sómi, ẹ dànù. Tẹ bá ṣe da iyẹ̀pẹ̀ yẹn nù, ẹ tún da omi yẹn nù. Àwọn nǹkan méjì tó lágbára, wọ́n lágbára nínú àwọn nǹkan tó pọ̀ tó pọ̀ tọ́lọ́run dá. Iyẹ̀pẹ̀ àtomi, ó lágbára o, ó ní agbára. Èyí tó pọ̀ jù nínú ara ẹ̀dá níbòmí ni iyẹ̀pẹ̀. Ṣe bí ilẹ̀ ni, ṣèbórí omi lọ́lọ́run gbé ayé tó gbé sọ̀kalẹ̀ sí, ló tẹ̀dó ayé sí. Méjèèjì yẹn ní agbára, àwa náà dẹ̀ ti ń rí. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, ire ló máa jẹ́ fáwọn ọmọ Yorùbá tó dúró lórí òtítọ́.
Gbogbo àwọn ọ̀dàlẹ̀, àwọn ìkà náà máa parun. Ẹ jẹ́ à continue àdúrà yìí, ẹ jọ̀ọ́, torí àwọn gangan ló yẹ kán take over. Ó wà nínú declaration yẹn, ó wà nínú reclamation document, ó wà ní àgbáyé. Right wa ni. Ṣebí nítorí ọ̀nà tá à ń tọ̀ yìí ni àìmọye ìlú tí ò gbọ̀nà yìí náà, wọ́n dẹ̀ gbọ́ orílẹ̀-èdè wọn, tí wọ́n dẹ̀ tún jagun, wọ́n dẹ̀ gbọ́ orílẹ̀-èdè wọn. Wọn ò tọ̀ ọ̀nà tá à ń tọ̀ yìí rárá. Wọn ò pe ìlú kejì tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn, wọn ò pe anybody. Àwọn èèyàn wọn tán ti decide pé òkè ó ti tó báyìí, à ń lọ. Púpọ̀ nu wọn ò dẹ̀ ní nǹkan tọ́mọ Yorùbá ní o, torí tọ́mọ Yorùbá ní tó lè fi sọ pé àṣẹ pé mò ń lọ, mo dá dúró pọ̀, tí ò dẹ̀ sí nǹkan tó yí ọwọ́ ẹ̀ tó yẹ lọ́wọ́ wò. Ẹ wá wo bọ́lọ̀ ń ṣe ṣe tiwa fún wa lóríṣiríṣi ọ̀nà tá a ṣáà rìn pókè kó ṣáà wà peaceful, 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 kó jẹ́ peaceful process. Tá a rìn, tá a rìn, tá a rìn, tọ́lọ́ dẹ̀ ń fàṣẹ sí, tó ń bá wa rìn, tó ń bá wa ṣe. Ó yẹ ká bẹ̀rẹ̀ ìjọba wa ní kíákíá, kí gbogbo rẹ̀dẹ̀rẹ̀dẹ̀, ẹrọ̀fọ̀ rádaràda játijàti kó yé ta sí àwọn èèyàn lára, kó yé ta sáwọn èèyàn lára. Ṣé tá àwọn ìjọba Yorùbá bá ti bẹ̀rẹ̀ ń sìn, tó ti ń ṣèjọba Yorùbá, ta ló fẹ́ máa sọ̀sọ́kúsọ? Ọ̀tẹ́ni tó bá sọ ìsọkúsọ o, tó bá jẹ́ ẹni tó ń sọ àbí tó ń ṣe, ó tako òmìnira tọ́lọ́run ti ṣe fọ́mọ Yorùbá níbi tá a dé yìí. Ó ń commit crime against ọmọ Yorùbá. Mò ń repeat ẹ̀, mò ń sọ bó ṣe wà nìyẹn, kò yí padà. Nítorí náà, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe àdúrà fáwọn ológun wa. Ẹ jọ̀ọ́, ó ṣe pàtàkì gan-an, torí àwọn ará bíi ti ṣe, wọ́n ti ṣe ìkà gan o, wọ́n ti ṣe ìkà gan-an. Wọn ò ní ìgbàgbọ́ pé Ọlọ́run lè dìde fún ìrànlọ́wọ́ ọmọ Yorùbá.
Àṣé lóòótọ́ ni pé ìlera tẹ̀rí yẹn òun gangan lóògùn ọ̀rọ̀.
Ǹjẹ́ ẹ tiẹ̀ mọ̀ pé ká gbápá kó ṣeé gbé?
Kí a nọsẹ̀ kó ṣe náà. Ìyẹn gangan ni wọ́n ń pè ní mo wà lóní kánpé àlàáfíà tayọ̀.
Ó yá, ẹ wá gbọ́ nípa ilé-iṣẹ́ OEA and Sure Spices.
Tí Ọlọ́run jogún àṣírí tewétegbò fún láti fi wá ìyanjú sí àìlera ẹni. Irú àrùn wo ló ń bá ọ fíra? Ṣé jẹjẹrẹ ni?
Ìdákọ́lẹ̀.
Ikọ́ àti àrùn míì tí ò ṣeé fojú rí. Ẹ má wo oògùn jìnnà mọ́. Ó yá ní ilé-iṣẹ́ OEA Herbs and Shrub Spices.
Àwọn oògùn wa ní ọṣẹ kòkòrò.
PNEN Abati, Favour Soap,
PNEN cream àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fún ìbéèrè àti àlàyé lẹ́kùnrẹ́rẹ́, kàn sí ilé-iṣẹ́ wa tó wà ní ìpínlẹ̀ Ògùn ní
OEA compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, beside Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State, tàbí ní ìpínlẹ̀ Èkó, Block 412, Flat 2, opposite Old Olympic Office, Ilé Ìwé bus stop, Jakande Estate, Òkè Afá, Ìsọlọ̀. Ẹ̀lú wọn rèé: +234 915 049 1169 tàbí +234 818 653 6480. OEA Herbs and Shrub Spices ló wí pé
má fi ìlera rẹ ṣeré, rí i dájú pé o wà lóní kàńpé.
Wọn ò mọ̀ pé Ọlọ́run máa dìde fún ìrànlọ́wọ́ wa. Wọn ò mọ̀ rárá. Wọ́n ti rò pé àwọn ti lọ, wípé àníyàn táwọn dá yẹn, wípé àláwọn máa gba gbogbo ibi tó ń pè Nàìjíríà yẹn. Ṣebí in recent years, wọ́n tún sì lọ ṣe meeting tán wá káàkiri káàkiri, àwọn Fúlàní káàkiri everywhere, tán ṣe meeting tán ní Nàìjíríà làwọn fẹ́ fi sọ, làwọn fẹ́ sórí àwọn kalẹ̀ sí, tó dẹ̀ jẹ́ pé orílẹ̀-èdè oríṣiríṣi ló wà nù Nàìjíríà, tó dẹ̀ jẹ́ pé gbogbo nǹkan tán ti kó jọ in terms of constitution ni o, amendment ni o, gbogbo oríṣiríṣi nǹkan tó ń ṣe láti jẹ́ kí agenda yẹn kó wá sí ìmúṣẹ ni. Ọlọ́run dẹ̀ wá ṣàánú àwọn ọmọ Yorùbá yẹn, àwọn kan tún wá láwọn ń dó bí ìdènà. Kò sí nǹkan tó lè dènà Ọlọ́run o, àfi tí nǹkan náà bá fẹ́ parun, àbí tẹ́yìn náà bá fẹ́ parun. Ọlọ́run ti ṣe Yorùbá nation fún wa, orílẹ̀-èdè ni wá. Ìyanu ni tó ń ya àwọn tó ń rò pé àwọn ti parí iṣẹ́ lẹ́nu gidi, ó ń yà wọ́n lẹ́nu gidi, táwọn náà dẹ̀ mọ̀ pé fúnra Ọlọ́run ló ṣe é. But wọ́n ṣáà ń wò ó pé to the last minute, jẹ́ káwọn wò ó bóyá àwọn tún ṣe lè dọ́gbọ́n yìí, bóyá àwọn tún ṣe lè dọ́gbọ́n yìí. Òun ló ṣe jẹ́ pé wọ́n ní àwọn Yorùbá kọ̀ọ̀kan tí wọ́n ń lò láti máa jíṣẹ́ ibi fórí ara wọn àti ìdílé wọn láì ṣe ìran ọmọ Yorùbá. So ẹ jọ̀ọ́, ṣe mọ̀ pé tí a bá ti bẹ̀rẹ̀ ìjọba tiwa, wọ́n sì máa máa halẹ̀, wọ́n sì máa máa ṣe show of force. Kò ń ṣe títún o.
Gbogbo ibi tí wọ́n bá ti ń jà fún òmìnira ni. Ẹ já lọ wò tán South Africa, ẹ já lọ wò tá a bá fẹ́ wo ti America. Wọ́n kó àwọn èèyàn gan náà, wọ́n ti àwọn èèyàn mọ́lẹ́, ṣe gbogbo ẹ̀gbà táyẹn náà jà òmìnira wọn. But ẹ já wo South Africa ń bí báyìí náà, ẹ wo nǹkan tó ju wọn rí. Ẹ wo iye ọdún tí Mandela gan fi wà nínú àhámọ́. Ẹ mọ iye nǹkan tó ju wọn rí. Ọlọ́run dẹ̀ tún wá ṣe ní ìrọ̀rùn fáwa, nítorí ó rí i pé àwọn ọmọ Yorùbá ti sán. Kì í ṣe pé àti sàn, àwọn ọmọ Yorùbá ti sán. Àìmọye tán ti tì mọ́lé, àìmọye tán pa, tí kì í ṣe ń tòsí o, láti ti pẹ́ tán ti ń fìyà jẹ ọmọ Yorùbá. So nǹkan tí gbogbo yẹn lọ́lọ́run wò ló fi jẹ́ kó ló fi ṣe nírọ̀rùn léléyìí, ló fi dàbẹ́ ni pé ó rọrùn débi pé àwọn kan wò pé, ah, ṣé ó ṣeé ṣe ṣá, ó rọrùn tó báyìí ni? Kì í ṣe pé ó rọrùn. Ọlọ́run wọlá gbogbo ìyà ni tí ò tọ́ sọmọ Yorùbá, tọmọ Yorùbá ti jẹ ní, tó ń jẹ, tó tún sì ń jẹ lọ́wọ́. Gbogbo àwọn tí ò yẹ kó kú tán ti kú. Gbogbo àwọn tí ò yẹ kán dẹ́mi wọn légbodò tán dẹ́mi wọn légbodò. Gbogbo àwọn tí ò yẹ kán tiẹ̀ ní wọ́n ti ta ni mọ́lé, kán láwọn tí wọ́n mọ́lé lórí òtítọ́ tí ò ń ṣe lórí irọ́, tó dẹ̀ jẹ́ pé àwọn tó ń tì wọ́n mọ́lé ló dúró fúnrọ́. Gbogbo yẹn lọ́lọ́run wo, Ọlọ́run wo mọ́ra wọn ni ló ṣe wá dàbẹ́ ní pé lè ó rọrùn gan, ó easy. Ọlọ́run ló rìn ní, Ọlọ́run ló rìn ní, ọba tó dá ní, Ọlọ́run àánú ni, just God ni. Ó rí i pé ìran yìí, àyànfẹ́ òun ni, wọn gbọ́dọ̀ parun, wọn ò dẹ̀ gbọ́dọ̀ kú sínú òṣìṣẹ́ òun láti dìde fún ìrànlọ́wọ́ wa. So until tá a bá bẹ̀rẹ̀ ìjọba tiwa, definitely àwọn tó wà ń bẹ̀, illegally náà fi wà ń bẹ̀ o. Bọ̀ǹgbà tó yẹ pé ó dàbí ẹni tí wọ́n landlord tán ní kí tenant lọ, kóòtù ti ní kó kú òǹlé. Nígbà tí landlord ò dẹ̀ tí wàá gbalé ẹ̀, òun náà máa bùgá níbi tó wà ní. So gbà táwọn ọmọ Yorùbá tá a ti bẹ̀rẹ̀ interim government wa, tá a ti ṣe pé ká dìde tán pátápátá láti sọ̀rọ̀ defence wa, àwọn armed forces wa náà, gbogbo àwọn ọmọ Yorùbá tó wà ní bàrà kan take over, àwọn tó wọ́n fẹ́ wálé kan padà sílé. Ìgbà tá a ti ṣe yẹn, táwọn ọ̀tá yìí tán rí pé ó dàbẹ́ ní pé wọ́n sì ń fẹsẹ̀ falẹ̀, bóyá wọn ò ṣọ́ ara wọn ni. Àwọn mọ nǹkan tá a ní, wọ́n mọ value ẹ̀ ju àwọn tó ní lọ o. Àwọn ti rí gidi, wọ́n ti rí gidi dáadáa, wọ́n rí value nǹkan tá a gbé dání, bọ́lọ̀ ń ṣe ṣoore fún wa tó. But unfortunately, àwa tọ́lọ̀ ń ṣe fún yẹn gan-an, anyway, àwa mọ̀ o, àwa tí àwa tọ́lọ̀ ń yàn, àwa mọ̀. Àwọn tó ń fira wọn sínú òkùnkùn ni wọ́n mọ̀ o. Àwa tọ́lọ̀ ń yàn, àmọ́ o pátápátá, gbogbo wa mọ̀ pátápátá, gbogbo wa tá à ń gbọ́ mi tó dúró fòtítọ́ pátá, gbogbo wa mọ̀ pé Ọlọ́run ṣoore tó pọ̀ fún wa. A dẹ̀ mọ̀ pé interim yìí ló kàn. A dẹ̀ mọ̀ pé a láti kọ́kọ́ defend ilẹ̀ wa, a láti ní control territorial integrity wa, power láti actually change hands, agbára yẹn láti exchange. A lè wà nínú ìlú tí agbára míì tún fọhùn bẹ̀, kò ṣeé ṣe. Ohun ọmọ Yorùbá nìkan ló ń láti máa fọhùn ní ilẹ̀ Yorùbá. Tá a bá ti bẹ̀rẹ̀ ìjọba wa, wọ́n ṣe lè mọ̀ pé a ti become sovereign nìyẹn. Wọ́n ṣe bí àgbáyé ṣe máa mọ̀ pé a ti ń lo sovereignty wa nìyẹn. Agbára kankan ò gbọ́dọ̀ fọhùn lórí ilẹ̀ wa mọ́. Ìwọ kankan ò gbọ́dọ̀ sọ pé o wọ uniform Nàìjíríà, o wá ń fọhùn lórí ilẹ̀ Yorùbá láíláí. In fact, kò yẹ kó wọ, kò gbọ́dọ̀ sí ẹni tó ń wọ uniform Nàìjíríà ní orí ilẹ̀ Nàìjíríà, ní orí ilẹ̀ Yorùbá mọ́. Nàìjíríà ló ti lè lọ wọ uniform Nàìjíríà. Power láti change hands, interim government láti wá sí òun láti wá bẹ̀rẹ̀ iṣẹ́, but interim government ti ready. Àwọn ọmọ Yorùbá, wọn ò lè bá wa ṣe o, àwa la lè ṣe o. Àwa ni, kò sí ẹni náà. Ayé dẹ̀ ń retí, ayé ń dúró, ó ń dúró gidi. Ẹ má jẹ́ ó pẹ́, ẹ má jẹ́ ká jẹ́ kó pẹ́. Ayé ń retí wa ní gidi gan, gidi gan. Wọ́n ń retí wa. Kò sí nǹkan míì tá à ń dúró ṣe rárá rárá o. Mo máa ń sọ, mo dẹ̀ tún máa ń tún sọ, níbi tọ́lọ́run ń ṣoore fún wa dé, àti ẹ̀ ní ìdá ti ṣe wàhálà kankan. Tó bá jẹ́ pé àwọn tí kì í ṣe pé àwọn amúnisìn tán tún mú àwọn èèyàn wọn lẹ́rú ni, àwọn tó lè ṣe ọ̀nà tá a lè fi ṣe tí ò tiẹ̀ máriwo wá.
Á dẹ̀ ara sọ fáwọn armed forces, á sọ fáwọn yẹn pé ẹjọ́, a fẹ́ gba nǹkan tó jẹ́ tiwa o, but àwọn ọ̀dàlẹ̀ yín kọ́, torí nǹkan máa jẹ tó máa há wọn lọ́rùn pakú tí wọ́n ń gbà tí ò ní yọ láyé wọn táyé máa fi parẹ́, nítorí ògo Ọlọ́run ò ní sínú ayé wọn. Gbogbo nǹkan tó ń jẹ́ ògo Ọlọ́run nínú ayé wọn, Ọlọ́run ti withdraw ẹ̀. Táyé máa fi parẹ́, kò tún ní wáyé wọn mọ́. Ẹnikẹ́ni tó bá lóun dúró sẹ̀ pé òun tako pé kí ọmọ Yorùbá kó ní ìjọba tiẹ̀, kó bẹ̀rẹ̀ ògo tiẹ̀ ní lílò fógo Ọlọ́run, gbogbo ohun tó ń jẹ́ ògo pátá, torí kò sí tọ́lọ́run bá dá tí ò fògo ẹ̀ sí. Ògo ẹ̀ tó fi sínú ayé wọn, ó ti yọ kúrò. Àṣẹ Ọlọ́run ti gbà kúrò, ó gbà á láwọ̀ wọn o. Àṣẹ bó ṣe Satan ní ògo tá à ń pè ní, tó ń pè ní Iblis, ó ṣe ògo gidi fún ni, tó tún gbéraga gidi pẹ̀lú ẹ̀ pé àá òun lògo pọ̀ tó ìlà rẹ̀. Ṣé ńgbà tó kọjá ayé ẹ̀, gbogbo ògo yẹn Ọlọ́run yọ dànù ká, ó yọ dànù náà, ló fi dẹni ẹ̀kọ́, ló fi ṣubú. So kò the same thing, ẹnikẹ́ni bá kọjá àyè ẹ̀ wájú Ọlọ́run, àwọn kan dẹ̀ ti kọjá àyè wọn, ògo yẹn ti kúrò ńbẹ̀. Bó ṣe wà nìyẹn. Ẹ jẹ́ ká gbéra. Interim government láti bẹ̀rẹ̀. Mo dẹ̀ fẹ́ sọ̀rọ̀ lórí interim government. Mo fẹ́ ká fetí sílẹ̀ dáadáa. Ṣe rí, mo ṣàlàyé fún wa pé Ọlọ́run fúnra rẹ̀, òun ló fi mí mọ̀nà yìí. Ọlọ́run ni. Ṣẹ́rẹ́ ẹni tọ́lọ́run bá ń ṣiṣẹ́, òun nìkan ló mọ ọ̀nà tóun fẹ́ gbà. Ọlọ́run ló ní gbogbo blueprint àgbáyé lọ́wọ́ pátá. Ayé àti ọ̀run, ọwọ́ ẹ̀ ló wà. Ẹni tó bá fẹ́ ránṣẹ́, èèyàn kan ní, kò ń ṣe méjì. Ẹ lè rí blueprint méjì, kò ṣeé ṣe. Ṣébẹ́ rí pé blueprint bàbá Awólọ́wọ̀, àwọn náà ní, Ọlọ́run bá foríjì wọn, kò ṣeé ṣe. Blueprint tó bá fún ẹni tó bá fún ló fún, style ẹ̀hún dẹ̀ ló ní. Ẹ wọ àwọn bàbá wa tán ti kọrin kọrin, àwọn musicians láyé ìgbà yẹn, blueprint ìbọn ṣe máa máa kọrin, ó fún ní kálukú ní style tiẹ̀ náà, àfẹn tó bá máa tún copy wọn, but originality ọwọ́ wọn ló wà. Èèyàn kan ló máa ń fún, but èrò ló máa ṣe. Bí mo ṣe sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìgbà tó fún Moses ní blueprint, àwọn èrò ló ṣàṣe. Wọ́n máa ní kọ́kọ́ ní form of government structure ìjọba, Moses ló kọ́kọ́ lò. Wọ́n máa ní constitution, Moses ni òun ló kọ́ lò, òun ni. So already a ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí constitution, a ti kickstart lórí constitution, so which means pé ó máa yá wa tí interim bá bẹ̀rẹ̀. So interim dẹ̀ láti tètè bẹ̀rẹ̀ ní kíá, torí àwọn ẹrẹ̀ rádaràda yìí kó kúrò lẹ̀. Dẹni ìyà Ọlọ́run ní jẹ́ kí ìyà já àwọn èèyàn wa. Ìyà yẹn ti pọ̀ jù, kò nítumọ̀. Wọn dẹ̀ ní nǹkan tán fẹ́ ṣe. Bọ́n ṣe ní nǹkan tán fẹ́ ṣe láàrin ọmọ Yorùbá náà ni àgbapọ̀, wọn ò ní nǹkan kan tán lè ṣe ní àpapọ̀ bí tó ń jẹ́ Nàìjíríà. Sọ ọmọ Yorùbá ò dẹ̀ lè dúró síbi tọ́lọ́run ò sí, à lè dúró síbẹ̀ náà. Ibi tọ́lọ́run dá wa sí la lè wá, ibẹ̀ lògo ẹ̀ wà pẹ̀lú fún wa. Gbogbo orun wájú pọ̀ mọ́ tí ìpàkọ́ yìí ṣe bí àwọn amúnisìn ni. So bí ìgbà téèyàn sì fi rẹ̀ sóko ẹrú nìyẹn náà. Ọlọ́run dẹ̀ ní ká kúrò, ká lọ sí ilẹ̀ lérí wa. Ṣó yẹ ká tún máa tún fẹsẹ̀ falẹ̀, ká máa drag, ká máa sinmi sí ara ni? How do you say that? Ẹ̀ sinmi sára náà ni, ká máa lay back. Ṣó yẹ ká máa sinmi sára ni ní nǹkan tó ní ṣe pẹ̀lú ìgbésí ayé wa, ní nǹkan tó ní ṣe pẹ̀lú ògo Ọlọ́run nínú ayé wa? Ṣó yẹ ká tún máa sinmi sára? Ọlọ́run ti ṣe, ìyanu ti ṣe. Ètò òkú àwa la máa ṣe, àwa la máa ṣàṣe gọ́ọ̀mẹ̀ntì wa. Àwọn kan ṣáà ni wọ́n máa dúró tán, máa wà ń bẹ̀ tọ́lọ́run tí àwọn àgbáyé máa rí pé ìjọba ọmọ Yorùbá lélẹ̀. Ẹ rí pé mo sọ fún yín pé Ọlọ́run ló direct mi, torí ìgbà tá àti ẹ̀ tí mọ̀ pé wọ́n ti sọra wọn sínú òkùnkùn jìnnà. Wọn ò fẹ́ kọ́ ọmọ Yorùbá kò lóko ẹrú rárá. Wọn ò ní plan bó tilẹ̀ wù kó mọ. Tọ́lọ́run dẹ̀ máa fi gbogbo ọ̀nà bí wọ́n pẹ̀lú ìbínú ẹ̀. Ẹ mórúkọ, ẹ mórúkọ wa tán, mórúkọ wa mo á fi bí Ọlọ́run. Lọ́lọ́run wá tọ́ mi sí ọ̀nà yìí, mo máa ṣàlàyé ẹ̀ fún wa. Ṣùgbọ́n nǹkan tẹ̀mí gbàgbọ́ ni pé Téèyàn bá fẹ́ ràn nílùú, òun láti jẹ́ ẹni tó mọ̀ nípa ìṣòwò. Ṣe ìṣòwò náà ń pè ní business. Òun láti mọ̀ nípa bọ́n ṣe ń ṣòwò. Kí ló fẹ́ mọ̀ nípa ẹ̀? Ní pé o fẹ́ lower cost, o dẹ̀ fẹ́ increase revenue. Cost, nínáwó, o fẹ́ reduce nínáwó, o dẹ̀ fẹ́ make owó, o fẹ́ ní èrè. Èrè náà ní profit, right? Revenue. O fẹ́ ní èrè tó pọ̀, so o fẹ́ try as much as possible láti cut unnecessary expenses. Béèyàn ṣe lè run ìlú nìyẹn, kó má lọ jẹ gbèsè, because tó o bá jẹ gbèsè, ó máa kiri ẹ sí oko ẹrú míì, ó máa kí orílẹ̀-èdè ẹ sóko ẹrú míì, because àwọn tó ń fi ipá wọn ní owó táwọn lè yẹ, ó máa tún di ẹrú àwọn yẹn. So why tá a máa ṣe sọ pé a máa tún lọ di ẹrú bòmí? So pẹ̀lú ìmọ̀ tọ́lọ́run fọ́mọ Yorùbá, pẹ̀lú resources tọ́lọ́run fọ́mọ Yorùbá, a ní reason láti sọ pé à ń lọ ń yáwó, à ń di ẹrú. Ṣé bí ngbà táwọn bàbá wa ṣe ń gbà yẹn, ẹ jẹ́ kán lọ research ẹ, wọ́n ń yáwó lọ́wọ́ ilẹ̀ Yorùbá. Oyè Yorùbá ń yá, ó ń yá àwọn tó kù lówó. Ilẹ̀ Yorùbá ti ní embassies wọn káàkiri, tán ra lé wọn, tán ní investment lọ́ra ẹ̀. Ṣebí lára investment Yorùbá ní Oòduà Investment? Tí ò bá ṣe pé ìkà taburú tán ṣe ni, ẹ mọ ibi tí Oòduà Investment máa ti dé ni. Èyí tán ṣe ń rápálá tán ṣe lọ́wọ́ ń sìn, àtàpá pín míì tán pín mọ́ra wọn lọ́wọ́ àti ìwọ̀nba èyí tó kù ń bẹ̀ tí wọ́n ṣe to the maximum. Ẹ mọ ibi tí Oòduà Investment máa ti dé. A máa yá ìmọye ìlú ní West Africa, a máa yá wọn lówó ní pàápàá. Tọ́lọ́run ṣoore fún wa débẹ̀ ni. So tọ́lọ́run dẹ̀ ṣe wá ìta ṣe máa wá sọ pé a fẹ́ máa waste owó wa. A lè waste owó because a ní nǹkan tá a fẹ́ ṣe tó pọ̀ fún ọmọ Yorùbá. Tá a bá tiẹ̀ tún tówó bá tún pọ̀ gan, a tún pín káàkiri àkáǹtì gbogbo ọmọ Yorùbá ni. A tún ná sínú system, á dàbí stimulus. Àkọ́kọ́, mo máa ka structure interim government fún wa. Wọ́n ti gbọ́, wọ́n mo rò wọ́n ti ní, wọ́n ti rí topic wa tá a fẹ́ ṣe ló ń jó wọn lára, ilẹ̀ ń gbóná mọ́ wọn náà ṣe rò pé àwọn fẹ́ ṣe distraction. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká da gbogbo yẹn nù, ẹ jẹ́ à focus lórí nǹkan tó yẹ ká ṣe, torí rádaràda yìí ti pọ̀ jù. Mò ń gbọ́ pọ́nná ní pé insecurity tuntun ń ṣẹlẹ̀ láwọn ibì kan nílẹ̀ Yorùbá. Ẹ̀rẹ̀ leléyìí, rádaràda leléyìí. Kí la fẹ́ sọ ná wípé ó ń dá wa dúró? Kí la fẹ́ sọ? À ní ìgbàgbọ́ ni, à ń bẹ̀rù, àbí kí la fẹ́ sọ? Níbo la ti fẹ́ sọ tí àìmọye dẹ̀ ń kú sílé? Àwọn èèyàn ń kú o. Report tá à ń gbọ́ kò dáa o nípa báwọn èèyàn ṣe ń kú o. Àwa tá a dúró sínú ìmọ́lẹ̀ tọ́lọ́run ti lò yẹ já dìde o. A ní ìdí àwọn tán sọra wọn sínú òkùnkùn, wọn ò lè kúrò nú ẹ o. Sọ ẹ má rò pé bóyá ẹ fẹ́ fọwọ́ wọn kúrò, ẹ̀wọ̀n tán wà nù kòtò tẹ́lẹ̀, ẹ fẹ́ fọwọ́ wọn jáde, wọ́n máa fawọ́ yín dànù sínú kòtò ni. Ọlọ́run ní jẹ́ àríró ẹ̀. Ìyà ń jẹ àwọn èèyàn o, ìyà ń jẹ àwọn èèyàn o, ìyà ò ní jẹ àwọn èèyàn wa o. Fowó rawó yìí ti pọ̀ ju o. Má lè débi tó wẹ̀ wà, má lè náwó ẹ. Àwọn tó ń ṣe òwò, tó ń tajà, àìmọye nǹkan tó ń perish ní report tá à ń gbọ́, tí ò dẹ̀ need, tí ò necessary. Ọlọ́run ò náwó yà sí wa. Ṣebí àwọn ẹ̀dá ẹgbẹ́ wa yìí náà ni àwọn ẹ̀dá ẹgbẹ́ wa. Kí ló dé tá à ń wò, tá à ń wò, tá à ń jẹ́ kí ẹ̀dá ẹgbẹ́ wa máa fìyà jẹ wá? Tọ́lọ́run dẹ̀ ti lànà fún wa tá a máa tọ̀ peacefully pé ká máa lọ́lé tiwa, ká bẹ̀rẹ̀ ìjọba wa. Immediately tíjọba Yorùbá bá ti bẹ̀rẹ̀ ní ìyípadà rere ti bẹ̀rẹ̀. Wọ́n ní wọ́n pé kọ̀. Àkọ́kọ́, ẹ wo structure tá a fẹ́ ṣe ti interim government yìí. Àkọ́kọ́, a make sure wípé kò kí ń ṣe style ti Nàìjíríà tó jẹ́ pé tí wọ́n bá fẹ́ ṣe nǹkan, wọ́n á wá dá department sílẹ̀ gan-an, wọ́n á dá oríṣiríṣi position, nítorí wọ́n fẹ́ ṣe àpapín, wọ́n fẹ́ pín owó fúnra wọn. Wọ́n á máa pera wọn lórúkọ, title, title, bí àfi ṣe ẹ̀kíní kan, máa pera wọn lórúkọ oríṣiríṣiríṣi, wọ́n á wá pín owó lọ.
Commissioners kún lọ rẹ̀, advisers lọ. Kí ló advice? Kí ló ní commissioner fún? Kí ló advice gan? Ṣe bí ẹni tẹ́ ẹ yàn sí ipò, ẹ rí pé capable lẹ ṣe yàn án. So kí ló tún dé tí advisers tún lọ? Torí kí ni gan? Gbogbo ẹ̀ waste, waste, waste. Gbogbo ìgbà tán bá tán á tóra wọn jọ sáwọn ipò yẹn, kò wá ní sówó tán máa ná sáràlú. Àwọn á máa yan, wọn á tún máa lo siren rẹ́rẹ́rẹ́rẹ́, á máa pariwo ranù, wọn á máa gbé ọlọ́pàá àtìyàwó wọn o, àti girlfriend wọn o, àtàwọn o, àtọ gbogbo ọlọ́pàá máa tẹ̀lé. Ọlọ́pàá ò rí duty ẹ̀ ṣe mọ́. Wọn ò jẹ́ kọ́lọ́pàá mọ duty ẹ̀ mọ́, wọn ò jẹ́ kọ́lọ́pàá mọ responsibility ẹ̀ mọ́. Gbogbo owó níná dẹ̀ ni owó taxpayers, owó àwọn aráàlú, resources wọn, owó resources aráàlú òun lẹ́ ná. Aráàlú ò dẹ̀ rí nǹkan kan bẹ̀. Kò sí gbogbo ayé játijàti yẹn ní Yorùbá Nation. Kò sáyé fàmílétè ń tutọ́, torí anybody tó bá ń serve, òun serve àwọn aráàlú ni, òun ṣe aṣojú àwọn aráàlú ni. Kò ṣe pé kò sọ̀rọ̀ ẹ̀ dọ̀lọ́run àbí kò sọ̀rọ̀ ẹ̀ dìdàkudà sí sọ́mọ aráàlú lọ́wọ́. Kò sí pé overlapping àbí máa pín gbogbo ẹ̀ rẹ́rẹ́rẹ́. Ẹ máa gbọ́ nǹkan míì, wọ́n máa pè é, wọ́n máa overlap ẹ̀. The same thing ló happen tẹ́ bá dé airport, tẹ́ bá dé, ẹ ti rí, tẹ́ bá lọ sẹ́ni ìlú, ṣe bí wájú counter tẹ́ bá lọ náà máa wo passport ẹgbẹ́ ẹ dẹ̀ máa wọlé, ẹ lọ sí custom láti gbẹrù yín. Kò rí bẹ́ẹ̀ tẹ́ bá dé ibi tán pè Nàìjíríà. Ẹ máa kó lọ́dọ̀ ilé, ẹ máa lọ sọ́dọ̀ ilé, ẹ máa overlapping ni tí ò ní meaning. Tẹ́ bá fẹ́ ṣe nǹkan kan, ẹ fẹ́ process nǹkan, wọ́n á wá pín wẹ́lẹ́wẹ́lẹ́, ẹ lọ ilé, ẹ lọ ilé, tí wọ́n ṣàfẹ́ pín owó, wọ́n fẹ́ gba owó, wọ́n fẹ́ ṣòwò játijàti, owó tí ò dẹ̀ ní dọ́dọ̀ aráàlú, kọ́ ṣáà máa ná owó anyhow. Kò sí yẹn bẹ́ẹ̀ o. Kò sí wastage o ní Yorùbá Nation o. Kò sí wastage rárá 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 o. Kò sí nǹkan tó jọ àtọ́ a lo gbogbo style yẹn o. Ọlọ́run ò jẹ́. Pẹ̀lú àtìlẹ́yìn kan tó Ọlọ́run fún wa yìí, pẹ̀lú blueprint yìí, à ń ṣe stages blueprint yẹn ni. The implementation blueprint yẹn ó máa jáde tí interim government bá ti débẹ̀. Tán bá dẹ̀ ti débẹ̀, àti ní television tiwa nìyẹn, àti ní rédíò tiwa nìyẹn, àti ní paper tiwa nìyẹn. Ti sister mi àti àwọn tán dúró déédéé ní media á wá dúró tán, á wá dúró ní gidi gan. Àwọn náà máa jẹ́, wọ́n máa wà lára àwọn international media wa pẹ̀lú àṣẹ ti Ọlọ́run. So àti ní tiwa tó ẹ̀ pa máa sọ̀rọ̀ tí gbogbo aráàlú máa gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. So bàbá ṣe ń lọ, bá ṣe ń ṣe náà la máa ṣe, la máa fi ṣe yí aráàlú bí nǹkan báyìí o, a fẹ́ ṣe nǹkan báyìí o, because policy tá a fẹ́ ní ni pé gbogbo nǹkan pátá lọmọ ìlú láti mọ̀ nípa ẹ̀. Gbogbo nǹkan pátápátá wọ́n láti mọ̀ pé àwọn làwọn wà ní, àwọn làwọn ní agbára ṣẹ̀, agbára ìjọba. Power yẹn ó láti reside with the people. Power to the people, confirm ni. Wọ́n láti mọ̀ pé àwọn làwọn ní agbára ìjọba. Amẹ́ríkà táwa, àwọn èèyàn ni o. Ẹni tó wà níjọba bá kọjá àyè tí ẹ bá nìyẹn. So the same thing dẹ́ ló máa ṣe ní Yorùbá Nation. Ọmọ Yorùbá ló máa ní agbára ìjọba. Aṣojú ni àwọn tó bá wà níjọba máa jẹ́. Bọ̀tí pé ẹni tẹ́ ẹ ránṣẹ́ bíi servant, òun ló máa di master mọ́ yín lọ́wọ́. Ó wá sọ master di servant, ó yípo, ó change ipò yẹn. Aráàlú ni master, àwọn tó yàn síbẹ̀ ni servant. Àwọn wá débẹ̀, àwọn sọra wọn di master, àwọn sọra aráàlú di servant. Níbo náà ti ń ṣerú ẹ̀? That's why tí ò sí lọ síwájú, tí ò sí gbéga, tán lè ní corruption, tán lè máa jalè anyhow, tán dájú anyhow, tán jìnnà sáráàlú anyhow. Nítorí ẹ̀ ni. So power láti reside pẹ̀lú aráàlú. Báwo dẹ̀ ni power ṣe máa reside pẹ̀lú wọn? Transparency and accountability. Aráàlú láti mọ kí ló ń lọ, kí ló ń ṣẹlẹ̀. Wọ́n láti etí wọ́n láti tó wọn létí, àbá ṣe ń sọ Yorùbá yẹn, fi tó wọn létí gbogbo nǹkan tán bá ń ṣe. Ṣé bá ṣojú ni wọ́n? Ó ṣe yẹ kán wá sọ fún ọ̀gá wọn wípé à fẹ́ ṣe báyìí o, a tún fẹ́ ṣe léyìí o, báyìí tún ni o, báyìí tún ni ẹ láti sọ náà. Ṣọ́gà ló yẹ kó máa ṣẹ̀ṣẹ̀ máa guess àbí kó má mọ̀ nǹkan tó ọ̀gá ló yẹ kó wà ní òkùnkùn ni? Níbo náà ti ń ṣerú ẹ̀? So transparency yẹn, gbogbo ọmọ Yorùbá máa ní information dáadáa. Gbogbo all the forms of technology la máa lò, gbogbo all forms of media la máa lò, in terms of radio ni o, television ni o, paper ni o, gbogbo ẹ̀ ni o.
Everything la máa lò. Gbogbo àwọn tàwọn sister mi, uncle jẹ́ gbogbo wọn bẹ́ẹ̀ yẹn, sister mi tẹ́ni ọmọ ológo, gbogbo wọn, Green for God, gbogbo wọn, a máa wá gbé ní gidi gan tó rán dúró tán fọmọ Yorùbá. Ọmọ Yorùbá náà dẹ̀ máa san pẹ̀lú àṣẹ tí Ọlọ́run. A gbọ́dọ̀ fi aráàlú sínú òkùnkùn, a gbọ́dọ̀ fi nǹkan kan pamọ́ fún aráàlú. Gbogbo nǹkan pátápátá lálàrú máa mọ̀. The only area tó máa dàbí ẹni pé ó fara pamọ́ díẹ̀, òun ni defence and security ti ìlú. Ìyẹn ló máa dàbí ẹni pé ó fara pamọ́ díẹ̀. Wọ́n gbogbo ètò kù, táwọn armed forces wa bá take over àwọn barracks, everything, ibi tá a ti ní border tẹ́lẹ̀, a máa ní customs and immigration níbẹ̀. Irú Jẹ́bà àti Lọ́kọ́jà, a máa ní customs níbẹ̀ àti immigration jẹ́ ti Yorùbá nation. Ọ̀rẹ́, a máa ní pẹ̀lú àwọn ètò tí wà ń bẹ̀ tẹ́lẹ̀. So iṣẹ́ wà, iṣẹ́ máa wà, iṣẹ́ wà dáadáa, oríṣiríṣi iṣẹ́. Ground zero ni wọ́n ṣe kankan fọ́mọ Yorùbá. Sọ Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ dìde láti wá ṣe oore fún wa ni. Àdẹ kò dẹ̀ gbọ́dọ̀ ní ọmọ Yorùbá lára in any way, in any form. Kò sí nǹkan tó gbọ́dọ̀ ní ọmọ Yorùbá lára. So gbogbo nǹkan pátá lọmọ Yorùbá máa mọ̀ o. Ibi tí wọn ò ní ní idea ní ti defence and security, but wọ́n máa ní general idea. Details nìkan ni wọn ò ní ní. Àwọn tó bá wà ń bẹ̀ nìkan ló máa mọ details, but tí pé nǹkan kan máa fara pamọ́ fún wọn, kò sí nǹkan tó jọ. A dẹ̀ ń láti tètè láti secure ìlú wa náà, láti bẹ̀rẹ̀ ìjọba wa. Ṣó yẹ kán tún máa sọ wípé àwọn kan ń wọ ilẹ̀ Yorùbá láti máa tún attack wọn? Mi tí gbọ́ news yẹn dáadáa, mi tí gbọ́ dáadáa, mi tí wò wọ́n tí send wọ́n náà send ẹ̀ sí mi. Bóyá mi tí tiẹ̀ ṣí débẹ̀ ni, I don't know, but wọ́n sọ fún mi, mi ò mọ details yẹn. Wọ́n náà tún ti attack àwọn Yorùbá. Eléyìí ò dáa. Kí ló dé? Ẹ jẹ́ ká dìde. Kí la tún fẹ́ tọ́lọ́run ò ṣe fún wa? Ṣó yẹ ká máa waste time, waste hour láti máa gbọ́ ọ̀rọ̀ àwọn ọ̀tá, àwọn ẹni bí wọ̀nyí ni? A ti mọ̀ pé kò sí nǹkan tẹ́ lè ṣe, wọn ò ní gbọ́ táyé máa fi parẹ́. Wọn ò ní mọ̀ òótọ́, wọn ò ní rí òótọ́, wọn ò dẹ̀ ní, wọn ò ní mọ lílò òótọ́, torí ìgbésí ayé náà irọ́ náà wá. Wá àtà ṣe máa focus lórí yẹn, tá máa máa sọ̀rọ̀, a máa máa spend hours. A ti sọ, a ti sọ, a ti gbẹnu kúrò lára wọn. Ẹ jẹ́ a focus lórí tiwa. Ètò ń ṣe tiwa pàtàkì ni. Àwọn tó máa máa drag, tó máa máa waste time ẹ̀, tó máa fẹ́ lo ọpọlọ ẹ̀ sí nǹkan tí ò ní meaning, tó máa fẹ́ lo ọpọlọ àwọn èèyàn sí nǹkan tí ò ní meaning. Ẹ máa wò pé àkí ló sọ ẹ, ìtumọ̀ kí ló sọ, àbí kí ló sọ, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Tá bá ti sọ, ẹ já dànù. À ní time. A fẹ́ lo ọpọlọ wa sí nǹkan tó dáa, a fẹ́ lo time wa sí nǹkan tó dáa. A ti pẹ́ already, a ti pẹ́. Àwọn kan kan tiẹ̀ ti ń béèrè pé àgbà ó ní ìlú yìí gan ẹ̀ tiẹ̀ ti bẹ̀rẹ̀ ni. Àwọn mọ̀ pé nation ní ìbọ̀ṣẹ́ ẹgbàá ó ní ìjọba yín máa bẹ̀rẹ̀. Tíjọba ò bá dẹ̀ bẹ̀rẹ̀, power ò lè change hands. Àwọn yẹn ò dẹ̀ lè lọ síbẹ̀ láì ṣe pé a gba territory wa. A ní láti gbà á. Gbogbo àwọn armed forces wa láti dìde. Àwọn tó wà láwọn barracks láti take over barracks. Ó wà nínú abstract yẹn. It's automatic, ó yẹ kán ti lè take over ẹ̀, tí ò dẹ̀ ń ṣe mutiny, tí ò ń ṣe coup, tí ò ń ṣe treason. Orílẹ̀-èdè wa ni. Yes, wọ́n lè fẹ́ show of force, kọ́ máa dalẹ̀ láàmú gírígírí pé ẹ kìíní kan wọ́n ń lò òfin. Òfin ta ni? Ìjọba ta ni? Ṣebí ìjọba ti Yorùbá ni? But nítorí kò tí ì sí àwọn tó máa lẹ́nu ń bẹ̀, so àwọn sì lè máa rò pé àwọn sì lè máa halẹ̀. Wọ́n dẹ̀ mọ̀ pé illegal làwọn. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbàdúrà dáadáa. Ẹ jẹ́ á gbàdúrà gan, ká bẹ̀ Ọlọ́run. Enough is enough. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀. Mo máa ka gbogbo mo fẹ́ fún wa ní list àwọn tó wà. Mo fẹ́ sọ structure fún wa. Màá kọ́kọ́ explain structure yẹn náà, so that tí n bá explain structure, ààyè yín ẹ ti ní background information wípé a waste owó, a ṣe rádaràda rárá, a waste owó rárá, kò sí nǹkan tó jọ. A dẹ̀ waste pé máa tẹ fún eléyìí ní position, èèyàn mi kan lélẹ́yìí, èèyàn kan lélẹ́yìí, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Àní ká serve ìlú, kí ó jẹ́ pé àwọn tó máa serve ìlú to the best of their ability. So tí n bá ń ka nǹkan tí mo fẹ́ kà yìí, Ẹ lè gbọ́ nínú ẹ̀ ń gbọ́ commissioner. Mi ò fẹ́ pè ní orúkọ mi ni because commissioner yẹn la use mọ́, but kò kí ń ṣe commissioner bíi ti wọ́n ṣe ń pè ní Nàìjíríà. Irọ́ o, ó head team ni. Team ló máa ṣiṣẹ́, team, team. Mi mọ bí ṣe máa pe team ní Yorùbá. Uncle Ìjìnlẹ̀, bóyá ẹ̀yin lè mọ ìtumọ̀ team, but ó máa head team. So ẹni tó head team yẹn, òun ni à ń pè ní commissioner, tá a lè bá a ṣe lè mọ̀.
Àwọn ìgbìmọ̀.
So ìgbìmọ̀, ẹ ṣe. So ó máa head ìgbìmọ̀ ni, team ni. So màá ṣàlàyé ẹ̀ tí n bá ti ń kà fún yín sìn. Bí mo ṣe sọ, ẹni tó máa jẹ́ head of interim, but kò ní lo title o, kò lo title president, prime minister, gbogbo játijàti ẹ̀ kò lo o. Àwọn tó ń dìbò fún náà máa lo o, torí èèyàn kan lè lóun fẹ́ ṣe interim kó wá máa sọ pé o fẹ́ lo president, o fẹ́ lo premier, o fẹ́ lo prime minister, whatever. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ṣebí lára nǹkan tó gun fi pọ̀ lélẹ́yìí. Ẹ jẹ́ ń sọ fún yín, wọ́n náà ní èmi ń pe youth, youth, wípé àwọn náà máa gba àwọn ọ̀dọ́. Mò ń pariwo ọ̀dọ́, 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 pé ọ̀dọ́ ni kí ó wá ṣe ìlú. Àwọn dẹ̀ ti ń lérí sílẹ̀ ibi tẹ́ ẹ̀ ṣiṣẹ́ sí, ẹ fẹ́ jẹ́ ń bẹ̀. Ṣẹ́rí páyé yìí le, wọn ò ṣiṣẹ́ síbẹ̀, wọ́n tún wá fẹ́ jẹ́ ń bẹ̀. Wọ́n ń promise wọn nípò lọ́dọ̀ olóṣèlú, wọ́n tún fẹ́ wá tò fún ipò lọ́dọ̀ Yorùbá tí wọ́n ò ṣiṣẹ́ síbẹ̀. Níbi tí adúrúbi tí ọ̀dọ́ wà nílẹ̀ Yorùbá, bàbá kan wá ń sọ wípé òun lòun fẹ́ jẹ first president nílẹ̀ Yorùbá. Bóná tí ń sọ yẹn nítorí Ọlọ́run, níbo nìyẹn? Gbogbo wọn wá kóra wọn jọ, wọn nítorí èmi ń pariwo ọ̀dọ́ pé mi ti yọ àwọn kúrò automatically nìyẹn. Àwọn dẹ̀ ti ètò rapò rapò, ètò ta ipò tapò, gbogbo whatever tán bá ń ṣe láàrin ara wọn. So wọ́n ti fọkàn ara wọn balẹ̀, wọ́n ti fúnra wọn nípò. Àmọ́ tí ó dẹ̀ pọ́n tiẹ̀ náà ti ń pera wọn bẹ́ẹ̀ pàápàá, àwọn kan ti ń pera wọn láwọn ipò yẹn tọmọ Yorùbá ò yàn wọ́n. So kí wá náà ń pe Kí wá náà ń pe Nàìjíríà ní corrupt area fún, corrupt place, failed state?
Aláyé rírún.
Kí náà ń pè wọ́n bẹ́ẹ̀ fún? Ṣé the same àrùn náà kọ́ ló wà lára wọn ni? Wọn ò yàn yẹn yanra yín. So ẹ fẹ́ impose ara yín sórí àwọn èèyàn. Ẹ wá ń sọ yí pé ẹ torí èmi ń pariwo ọ̀dọ́, ẹ àwọn mo ti yọ àwọn kan kúrò nìyẹn. Náà bá kóra wọn jọ náà ráwọn, wọ́n rò pé àwọn ń gbógun. Gbógun títa ni? Tó bá rò pé òun gbógun tì mí, ó parun ni. Ogun ọ̀run á gbógun tì, ayé á gbógun tì, ọ̀run máa gbógun tì, gbogbo tọ́lọ́run fàṣẹ dá máa gbógun tì, omi á gbógun tì, iná á gbógun tì, ìjì máa gbógun tì, afẹ́fẹ́ máa gbógun tì, ilẹ̀ máa gbógun tì, oúnjẹ tó ń jẹ gan máa gbógun tì, gbogbo nǹkan láyé, gbogbo nǹkan láyé ló máa gbógun tì. Ṣé kò yẹ kó gba àwọn ọ̀dọ́ yìí búyọ ni? Ṣé kò yẹ kán ṣe é? Àwọn ọ̀dọ́ kọ́ ni wọ́n ṣe ni ní káàkiri àgbáyé kọ́ náà ṣe ń sìn ní ọ̀dọ̀ wa náà bí tẹ́lẹ̀tẹ́lẹ̀? Àwọn ọ̀dọ́ kọ́ ni wọ́n ni? Gbogbo àwọn tó ti jọ lórí nílùú yìí nígbà yẹn, ọ̀dọ́ kọ́ ni wọ́n ni? Ẹ wá ní ẹ̀fẹ́ kọ́dọ̀ kó bọ́ síbẹ̀. Experience wo náà ní? Ẹ Ọlọ́run máa ọ̀ṣẹ̀bọ́, Ọlọ́run ló fẹ́ lò wọ́n, ó máa fún wọn ní ìmọ̀, òye, ọgbọ́n, òye, ìmọ̀ tán máa lò náà. Kí ló kan anybody? Á ti mọ̀ pé wọ́n máa ṣe oríire, wọ́n máa ògo yẹn máa búyọ̀. Àwítọ́ wọn sọ̀sọ́kú sọ pé ẹ àwọn kan tán ti dàdàkudà, ọmọ ta, ọmọ Yorùbá ọ̀dọ́ kan kò ń ṣọmọ ta. Ṣèbá àwọn náà ni àwọn àjàlá tànù, àwọn kan náà sọ wọ́n di bẹ́ẹ̀. Ọlọ́run máa ṣàtúnṣe, Ọlọ́run máa ṣàtúnbí inú ayé wọn, Ọlọ́run máa ṣe. So tẹ́ bá ń gbọ́ pé ẹ jẹ́ kí n ṣàlàyé. So national, tá a bá ń sọ national capital nìyẹn, which is Ìbàdàn. Ibẹ̀ ni head of interim máa wà. Then each state, interim governors máa wà ń bẹ̀ pẹ̀lú àwọn commissioners. Mo máa ka gbogbo ẹ̀ fún yín sìn, but a ṣe a collapse ẹ̀ sí méje méje because a fẹ́ overlapping ti pọ̀ jù, so kán lè ṣiṣẹ́. And again, kò pẹ́, wọn ò ní pẹ́ gbé agbára fún àwọn tó ní agbára, àwọn tí ọmọ Yorùbá yàn, àwọn tó contest tí wọ́n wà ní elected positions, wọ́n máa gbé fún wọn, máa hand over fún wọn. So why tán máa fẹ̀ kẹ́kẹ́kẹ́kẹ́, a máa pe kinní kan adviser, kinní kan this, kinní kan this, ládàá tìjà àti rádaràda, waste of money, waste of resources, máa waste owó aráàlú. Ẹ̀ dẹ̀ ṣe nǹkan kan fáráàlú. Ẹ woru Nàìjíríà yẹn, ọdọọdún làwọn kí náà ń pè wọn, senate wọn, gbogbo ẹ̀ náà ń pààrọ̀ mọ́tò. Aráàlú ò tí wọn ò tí sanwó tíṣà o. Wọ́n á dẹ̀ máa gbéga sókè pé ẹ àwọn ní right. Anyway, àwọn ọmọ Yorùbá ti kọ́ná pé kò ní sí immunity fún ẹnikẹ́ni ní inú ìjọba Yorùbá. Wọn ò dẹ̀ ní gbọ́ owó ìranù kankan. Gbogbo ẹ̀ náà máa rí. Ẹni tí ò bá tẹ́ lọ́rùn, kó má contest, torí kò ní sí dáradára, kò sí. I said it ní ọ̀dọ̀ brother mi Green for God. Ẹni tó bá fẹ́ kó lọ gbọ́ program yẹn. Bó ṣe máa rí nìyẹn lágbára Ọlọ́run, tó lára blueprint Ọlọ́run fún wa nìyẹn. Èèyàn kò gbọ́dọ̀ ní èèyàn kan lára. Ìrọ̀rùn ló láti wà fún gbogbo ọmọ Yorùbá. Ìwọ kan, ẹ̀yin kan ò lè kówó, ẹ kówó sínú kòtò, ẹ kówó sínú container, ẹ kówó síbi gbogbo ẹ jẹrà. Ìyá dẹ̀ ń jaráàlú. Irú ìkà ọ̀dájú wo nìyẹn? Wọ́n jìnnà sáràlú tètè, wọn ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀, wọn ò kẹ́ ẹ̀. Wọ́n ń fetí wọn gbọ́n sí wọn, ń fowó ra wọ́n ṣe gbẹ̀, kò sí èyí tó kàn wọ́n. Táwọn ṣáà ti tí táwọn ṣáà ti bọ́ sí, táwọn ti bọ́ sí ni. Gbogbo ìlú àgbáyé ni wọ́n ń lọ o. Wọ́n rí bó ṣe rọrùn bẹ́ẹ̀ o. Tán bá wá sí ọ̀dọ̀ wa lamẹ́ríkà, mo dẹ̀ sọ pé anywhere tán ń lọ, kò sí siren, kò sí nǹkan kan o. Ṣọ́ọ̀tì ẹ̀ rí àwọn ta ló tẹ̀ fẹ́ siren kẹ́ kí senator ló ń lo siren lamẹ́ríkà wa yìí? Nǹkan máa ṣẹlẹ̀. Níbo ló ń lọ tó ń lo siren? President gan ọgbọ́n ni, style style ni. A máa sọ fún ẹ pé àṣẹ báwọn làwọn gbà ẹ, kí ló fẹ́ ní àwọn lára fún àwọn tí àpapọ̀ Nàìjíríà ń gbà yẹn kọ́lọ́run tó ṣe ìyanu fún Yorùbá. Ariwo yìí náà ni kò wá tó pé kán máa fi mọ́tò yẹn tún máa ṣe àwọn èèyàn léṣe, àwọn ẹni ẹlẹ́ni tó dúró sẹ́gbẹ̀ẹ́ títì, kán máa tún fi ṣe wọ́n léṣe, kán fi pa wọ́n. Kò sí àṣà rádaràda ní Yorùbá nation o. Èèyàn kò ní ní èèyàn kan lára. Wọ́n dẹ̀ láti mọ̀ pé àwọn fẹ́ serve aráàlú ni. So ẹ jẹ́ kí n ka structure ọmọ Yorùbá. Àmọ́ dẹ̀ fẹ́ fi àsìkò yìí sọ wípé gbogbo àwọn tó bá, gbogbo ọmọ Yorùbá tó ń ṣiṣẹ́ ní ilé ìjọba, how do you say, government Yorùbá, ẹ fọkàn yín balẹ̀ o. Iṣẹ́ yín àti salary yín ó wà secured. Ọmọ Yorùbá tó ń ṣiṣẹ́ fún ìjọba ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí, tí interim bá bẹ̀rẹ̀, tí ìjọba Yorùbá bá bẹ̀rẹ̀, kò ṣe, how do you say, kò ní negative impact sí yín o. Kò tábà yín ní aburú, kò affect yín láburú. Yes, changes máa wà, but changes yẹn ó máa fi jẹ́ fún nǹkan tó dáa fún yín, ọmọ Yorùbá ni. So oníkálukú kọ́kàn wọn balẹ̀. Kò ń ṣe irú iṣẹ́ tẹ̀ ń ṣe tẹ́lẹ̀ tó yẹ pé wọn ò ní sanwó fún yín, wọ́n á máa ṣẹ́ owó, wọ́n á máa ṣẹ́ owó kó fún yín, wọ́n á máa fún yín ní percentage of your salary. Kò sí yẹn bẹ̀. Àbí pension ò ní gba, pensioner ò ní gbowó, wọn ò ní gba pension wọn, irọ́ o. So changes tó máa wà fún àǹfààní ọmọ Yorùbá ni, but ọgbọ́n ọmọ Yorùbá tó ń ṣiṣẹ́ ní nǹkan tó jẹ́ tìjọba, gbogbo iléeṣẹ́ ìjọba àti gbogbo armed forces, ọmọ Yorùbá pátá, ẹ fi ọkàn balẹ̀ fún ipò yín àti owó yín. Ẹ mọ̀ pé changes tó máa wà fún ìgbéga ló máa jẹ́ fún yín tó jẹ́ ọmọ Yorùbá. Mo fẹ́ fi àsìkò yìí sọ fún yín. So ẹ má jẹ́ kí ẹnikẹ́ni tàn yín pé wọ́n máa gbaṣẹ́ lọ́wọ́ wọn. Irọ́ o. Interim government ò gbaṣẹ́ lọ́wọ́ ẹnikẹ́ni o. So changes máa wà, but irọ́. So ẹ má fetí sí àwọn tó máa sọ news jàtìjàtì fún yín, tó máa fún yín ní information irọ́. Ẹ jọ̀ọ́, pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run kan tẹ́ bá gbọ́ lẹ́nu mi, Ọlọ́run ló ń rán mi, ló ń sọ. Ẹ má tún gbọ́ lẹ́nu anybody, ẹ má gbọ́ nǹkan kan lẹ́nu ẹni èyí tẹ́ bá ṣáà ti gbọ́ tọ́lọ́run ní ká máa ṣe yìí tá a ti ń ṣe látijọ́ yìí, tọ́lọ́run dẹ̀ ń fi àṣẹ sí, tá a dẹ̀ ń rí ṣe dáadáa. So blueprint tá à ń tẹ̀lé, a ṣe ń tẹ̀lé stages ẹ̀ ní blueprint gangan gangan máa bẹ̀rẹ̀ iṣẹ́. Stages tá a máa fi implement blueprint yẹn, òun la ṣe ń tẹ̀lé lọ yìí. So anybody tó bá tún gbé ohun kan jáde, kóhun yẹn kí kó pamọ́ lẹ́nu ni láyé. Ẹni tọ́lọ́run òfin rán tó bá try, á tẹ́, á kàbùkù, á parun pẹ̀lú àṣẹ tí Ọlọ́run tó fi dáyé òun ọ̀run. So kí blueprint wa tí ìjọba Yorùbá bá ti bẹ̀rẹ̀ sí abẹ̀rẹ̀ sí ìlú nìyẹn fógo Ọlọ́run. So ẹ má jẹ́ kí àwọn èèyàn kankan confuse yín o pẹ̀lú ọ̀rọ̀ jàtijàti. Ẹ má jọ distract yín. Ẹ avoid misinformation. Irọ́ ní tí ò ń ṣòótọ́ kọ́ máa sọ èní kan náà ti ń ṣe. Mo dẹ̀ fi pé àwa tọ́lọ́run ti yọ̀ǹda fún àti mọ̀ òótọ́.
So ẹ jẹ́ à stay focused. Ẹ má jẹ́ kí anybody take advantage of us pé a ní ẹ̀mí mímọ́, a ní ẹ̀mí òtítọ́. Ẹ má jẹ́ kí anybody take advantage of that. God is on our side o. Ọlọ́run wà pẹ̀lú wa. So ẹ má jẹ́ kẹ́nikẹ́ni kó take advantage pé ọkàn wa dáa. Ẹ wọn gbọ́dọ̀ ṣe láíláí láíláí. So ẹ jẹ́ ká fọkàn sí anybody tẹ́ ẹ bá ti gbọ́ ní ẹnu Ọlọ́run tó ń gbénú mi, irọ́ ni o. So ẹ jẹ́ ká stay focused. So now, ẹ jẹ́ kí n kà fún yín. Àkọ́kọ́, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti Èkìtì State. Èkìtì State, ó máa ní interim state governor. Obìnrin ní ti Èkìtì State. Àwọn tó máa wà ní abẹ́ governors náà jọ máa àwọn governor Èkìtì tó máa jọ máa ṣiṣẹ́. Màá pe àwọn commissioners yìí fún yín: Commissioner for Finance, Commissioner for Economic Planning, Commissioner for Health, Commissioner for Education, Commissioner for Works and Housing, Commissioner for Youth, Sports and Women Affairs, Commissioner for Tourism and Culture. Méje yẹn ni. Ṣé wá rí each of these commissioner, head of team ní nǹkan tá a ti use mọ́ la ṣe pè ní commissioner. Òun kàn máa head team ni. For instance, Commissioner for Finance, ní under team ẹ̀, àwọn tó ń jọ máa sowọ́pọ̀ ṣiṣẹ́: finance, budget, planning, internal revenue and other things tó relate mọ́ finance. Wọ́n jọ máa form team ni. Òun ló máa head ẹ̀ la ṣe pè ní Commissioner for Finance. Head of the team ni. Team ni bá ṣe fẹ́ ràn níjọba Yorùbá ni team. So ìyẹn ò ní jẹ́ kí èèyàn kankan máa fi pé òun lè jí owó àbí òun lè máa lo ipò nípòkípò, misuse power. Kò ní sí ńbẹ̀ because a jọ ń ṣiṣẹ́ pọ̀. Team mean pé ìkọ̀kan náà ni wá. So a máa respect ara wa, a dẹ̀ máa maximize gift tọ́lọ́run fún wa, ọgbọ́n tọ́lọ́run fún wa, talent wa, a máa maximize ẹ̀ because a fẹ́ kí team wa yọ dáadáa, a fẹ́ kí team wa kó get positive results. Ó ga Yorùbá. A fẹ́ kí team wa kó ṣoríire ṣáà ní ká pè é. Mo rò pé mo gbà ṣá. A fẹ́ kí team wa ṣoríire, kó ṣe dáadáa.
A fẹ́ kí team wa kó tayọ.
Ẹ ṣe máa a fẹ́ kí team wa tayọ.
Àṣeyọrí.
Àṣeyọrí sà.
Team wa ṣàṣeyọrí.
Ẹ ṣe sà, ẹ ṣe. A fẹ́ team wa kó ṣe àṣeyọrí. So team ni, kò ń ṣe pé commissioner kan tó máa máa ruga sáwọn tó kù àbí tó máa máa gbé ẹ̀. Team ni. Àwọn tó máa wà ní team ibi tí finance nìyẹn. Okay, for instance nsìn, Commissioner for Economic Planning, nínú team yẹn, àwọn tí trade máa wà ń bẹ̀, àwọn tí investment máa wà ń bẹ̀, àwọn tí innovations máa wà ń bẹ̀, àwọn tí resources máa wà ń bẹ̀. So wọ́n jọ máa máa ṣiṣẹ́ pọ̀ láti gbé the best jáde fọmọ Yorùbá ní ìrọ̀rùn. So each of those departments ló ní team. Mi ò ní ka team èyí tó kù torí mo mọ̀ pé wọ́n máa ń dẹtí burúkú sílẹ̀ ni. Wọn ò ní nǹkan kan ṣe, wọ́n á dẹtí burúkú sílẹ̀, kò ní yé wọn, wọ́n á máa sọ̀sọkúsọ. So lágbára Ọlọ́run, tí interim bá ti bẹ̀rẹ̀, gbogbo ẹ̀ lẹ́ máa rí. But mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé bí Ọlọ́run ṣe yàn nìyẹn. So kò ń ṣe pé bóyá ó fẹ́ ẹ̀yìn àwọn kan tán máa wá gbéga sókè àbí ruga àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Kò ń ṣe yẹn. Wọ́n fẹ́ wá serve ọmọ Yorùbá ni to the best of their ability. So lágbára Ọlọ́run, àwọn commissioners yìí, a máa mixture máa wà ń bẹ̀ láàrin obìnrin àti ọkùnrin. But for now, fún interim, àwọn ọ̀dọ́ ni. But ọmọ Yorùbá bá wá ṣe election tán, wọ́n lè decide àwọn tó bóyá àwọn afárúgbó ń gbà yẹn, mi ò lè sọ. But ọ̀dọ́ lèmi dúró fún, ọ̀dọ́ náà mo dẹ̀ ń push fún, torí wọn ò tí jẹ́ kán rí ògo wọn lò. Wọ́n dẹ̀ láti rí ògo wọn lò, wọ́n láti lò ní ògo wọn láti búyọ, kó yọ, kó ju ti òrùn àti òṣùpá ìràwọ̀ lọ, torí ògo tọ́lọ́run fi dá wọn láwòrán ara ẹ̀ ni. Ó ń láti búyọ. Wọn ò gbọ́dọ̀ pamọ́lẹ̀, wọn ò gbọ́dọ̀ parun, wọn ò gbọ́dọ̀ jáyà ọmọ ọlọ́mọ máyé wọn.
Kán dájú ìyà, kán ní kí náà ń pe ọ̀dọ́ fún ibi táwọn wà ń bolẹ̀ wà. Àwọn tó ń ráyé wá táyé wọn ò wùyàn, ọ̀dọ́ ló máa ṣe o. So àwọn commissioners yẹn, wọ́n máa mixture ọkùnrin àti obìnrin ni ló máa wà ń bẹ̀. But tí wọ́n bá ti ṣe constitution tó ń yan táwọn ọmọ Yorùbá, ọmọ Yorùbá lè wá, ẹ lè mú bẹ́ẹ̀ bá ṣe wù wọ́n, wọ́n lè mú according to the election. But ọ̀dọ́ ni ìbò tèmi ṣáà ṣì wà fún ṣá, torí mo mọ̀ pọ́n láti lògo wọn. Ògo dẹ̀ pọ̀ nù ayé wọn, ògo wọn pọ̀ gidi tí mo mọ̀ ní mo máa ń sọ ọ́. Tọ́lọ́run dẹ̀ máa ṣe ìyanu yẹn fún mi, ó máa ṣe fún mi. Gbogbo àwọn ọ̀dọ́ wa pátá, ògo wọn máa búyọ, táyé máa rí ní.
Láṣẹ Ọlọ́run Ọba.
Tọ́ máa yin Ọlọ́run pọ́lọ́run ṣe àwọn lógo.
Bẹ́ẹ̀ ni o.
Tí gbogbo ìyà burúkú, gbogbo nǹkan burúkú yìí máa kó ònú ayé wọn. Kọ́mọ Yorùbá máa rìn nínú desert, kọ́ máa kú sí desert, kọ́ máa kú sómi, torí kíni? Kọ́ máa fìyà jẹ wọ́n nílùú nílùú, lọ́kùnrin lóbìnrin. Ah, inú ìlú tí Ọlọ́run dá wọn sí ní Yorùbá land náà, oríṣiríṣi ìyà burúkú. Àwítọ́ wọn ní àwọn ọmọ Yorùbá, wọ́n mú wọ́n rìn káàkiri anyhow. Ṣé bí gbogbo iṣẹ́ burúkú, iṣẹ́ wèrè tí wọ́n ń sà ni? Ṣé ìtàn Yorùbá, culture Yorùbá, ṣó sọ pé kọ́mọkùnrin àbọ̀mọbìnrin máa rìn rádaràda kiri ni, kó má mọ nǹkan tó ń ṣe? Ẹ jẹ́ àwò tán wa náà, ẹ jẹ́ àwò culture wa, kẹ́ jẹ́ àwò background wa. Ṣọmọ Yorùbá ń ṣe rádaràda ni? Ìkan tó jẹ́ pé in fact ọmọ Yorùbá, wọ́n máa tún ka hours fún wọn. Tó bá máa fi di certain hour, wọ́n máa gbọ́ pé ní aago yìí ó ṣì ń sùn, ní aago yìí ó ṣì ń ṣe kinní kan. Ṣe bí bó ṣe rí fọmọ Yorùbá nìyẹn? Ó wá di pé wọ́n ń jókòó káàkiri, wọ́n pẹ̀lú àṣẹ tí Ọlọ́run, ogun àwọn ọmọ ọ̀dọ́ wa máa búyọ̀ láṣẹ tí Ọlọ́run ni. Bí nǹkan kan bá lóun dúró sọ́nà, òun dènà ẹ̀, ọ̀run o, ó máa parun, Ọlọ́run máa parun. Èkìtì State ni mo kà yẹn. Kogi State, a mọ̀ pé Yorùbá kọ́ ló ní gbogbo Kogi. A mọ̀ pé part of Kogi ni ti Yorùbá. So part of Kogi tó jẹ́ ti Yorùbá yẹn, bóyá wọ́n máa a máa yí sí Ọ̀kún State or something like that, I don't know, but part of Kogi tó jẹ́ ti Yorùbá òun ni mò ń pè. Interim state governor ọbẹ̀, obìnrin náà ni, obìnrin ni. Then commissioner for finance, the same thing. Agriculture, commissioner for agriculture, commissioner for health, commissioner for education, commissioner for works and housing, commissioner for youth, sports and women affairs, commissioner for tourism and culture. Bó ṣe wà fún gbogbo ẹnìyẹn. Ogun State, interim state governor bẹ̀, ọkùnrin ni. Then gbogbo commissioners yẹn, àwọn commissioners akọ̀ pé wọ́n commissioner ni, wọ́n head team ni. So team yẹn, wọ́n jọ kóra wọn pọ̀ ni. Kò ń ṣe tẹ́ pé èyí tó ń ṣe ní Nàìjíríà ń sìn, ọ̀tọ̀ ní commissioner for finance, ọ̀tọ̀ ní commissioner for budget, commissioner for planning, wọ́n ṣáà pín pín pín. Ah ah, àwọn kan commissioner for underwater, above water, middle water, oríṣiríṣi orúkọ náà máa fúnra wọn. Wọ́n á wá tò lọ, advisers á tò lọ, wọ́n á máa náwó ìlú, waste owó. Ẹ máa wò ká, wọ́n á máa ní ẹ wọn budget wọn, wọn ò lówó. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Tẹ́ bá rí tán bá ka budget tó pọ̀ jù ní owó yẹn, àwọn náà fẹ́ nu, kì í ṣe aráàlú. Owó aráàlú dẹ̀ ni. So Ogun State, ọkùnrin ni governor ibẹ̀ pẹ̀lú àwọn commissioners tí mo ti kà yẹn. Ọ̀yọ́ State, nítorí pé seat of power wà ní Ọ̀yọ́ State, so Ọ̀yọ́ State dẹ̀ máa ní state tiẹ̀. Ọ̀yọ́ State wà, ó yàtọ̀ sí national, ó yàtọ̀ sí capital. Capital ní Ọ̀yọ́ State wà, but Ọ̀yọ́ State máa ní tiẹ̀. Reason tá a ṣe ń pè ní Ọ̀yọ́ State ń sìn ni pé ó sì máa, tí ọmọ Yorùbá sì máa pín, wọ́n máa pín according to capability wọn. Ṣé wọ́n lè dúró as a state? Ṣé wọ́n lè survive as a state? Gbogbo yẹn la máa lọ sọ ní constitutional conference. But under Ọ̀yọ́ State yẹn, a sì pè é ní Ọ̀yọ́ State nítorí a mọ̀ pé àwọn state yẹn sì máa yẹ̀ kúrò lára ẹ̀, but à ń pè lọ́yọ́ State ní Ọ̀yọ́ State náà dẹ̀ sì ní capital Fún interim. So ọkùnrin ni ó head interim government, but obìnrin ló máa head governor Ọ̀yọ́ State, ló máa jẹ́ governor Ọ̀yọ́ State, interim governor fún Ọ̀yọ́ State. So the same team náà ni àwọn commissioners yẹn, méje méje yẹn tí mò ń kà náà ni the same. Ọ̀ṣun State, ọkùnrin ni, òun ni governor ọbẹ̀, òun ni tọ̀ṣun State. Kwara State, ọkùnrin ni. Ondo State, ọkùnrin ni, pẹ̀lú gbogbo àwọn commissioners méje méje yẹn. Then Lagos State, obìnrin ni. Fún interim ni mò ń sọ o. So tọmọ Yorùbá bá dìbò, wọ́n mọ ẹni táwọn fẹ́ ń bẹ̀ fún interim. Nǹkan tí mò ń sọ nìyẹn. And fún ìgbà díẹ̀ ní interim, pẹ̀lú pàtẹ́ tún ti bẹ̀rẹ̀ constitution yìí, ó máa yá gan, torí iṣẹ́ táwọn tán máa lè ṣe constitution, òun náà ti bẹ̀rẹ̀ yìí. Àwọn èèyàn dẹ̀ ti participate gan ni. So táwọn èèyàn bá tún ti wá lọ sí state nsìn láti ṣe delegate ní state, láti ibẹ̀ tó máa, ó máa yá gan, ó máa yá. So lára nǹkan tí consideration tá a wò fún àwọn ipò yìí, number one, ọ̀dọ́ ni. Ọ̀dọ́ yẹn mean pé 55 years old or less lèèyàn yẹn, bọ̀ kò ju 55 lọ, 55 or less. Èmi ò sọ ìyẹn tó ọmọ Yorùbá lè decide fúnra wọn ohun tán bá ń ṣe constitution àbí tán bá fẹ́ yan èèyàn. Èyí tá a kàn mú fún kán lè fi ṣe iṣẹ́ takuntakun fọmọ Yorùbá, òun lélẹ̀, 55 or less. Àwọn consideration nìyẹn. Àwọn tá a dẹ̀ rí pé wọ́n bẹ̀rù Ọlọ́run, wọ́n wà law abiding, wọ́n dẹ̀ ní ìfẹ́ ọmọ Yorùbá tọkàntọkàn láti serve, láti fi tọkàntara serve ọmọ fún ọmọ Yorùbá. Àwọn tá a rí pé they are honest, wọ́n wà dedicated, wọ́n dẹ̀ wà hard working. Olóòótọ́ ni wọ́n, wọ́n wà hard working. Mi ò mọ̀ nǹkan tó ń pè ní dedicated Yorùbá, so but wọ́n wà dedicated.
Kíni dé sí Yorùbá o, ọmọ aráyé? Kíni ṣẹlẹ̀ sí Yorùbá o, ọmọ Oòduà o?
Yeyeyeyeyeye, àwa máa ṣe hùn, ọ̀rọ̀ là ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó, Yorùbá ń jira wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n gbẹ̀mí fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bí, wọ́n kò lè kó wájà, wọ́n tún polóko wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá, ọgbọ́n náà ló tún padà wá sí lé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wá dẹni à ń fọwọ́ tì sẹ́yìn o. Yóò Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóò Yorùbá ro